Ẹ kú dédé àsìkò yìí, ẹ káàbọ̀ sí ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé ló ń dé sí etí ìgbọ̀nyín. Ká tó mú ìròyìn àgbáyé náà wá sí etí ìgbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn alákòóso rẹ̀ wípé tí wọ́n bá ṣe dáadáa, wọn yóò tẹ̀sẹ̀ dúró níbi ojúṣe wọn. Àjọ tó ń rí sí ẹni bá ṣòwò ìlú níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, EFCC, ló ti rọ́wọ́ tó àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀‐èdè Nàìjíríà ló ti fi ọjọ́rú òní fi ọwọ́ òfin gbé ẹni tí ń ṣe ààrẹ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ló ti rí ọwọ́ tó arákùnrin kan tó jẹ́ gẹrígẹrí, ẹni tí ọ̀rẹ́bìnrin rẹ̀ kú sí abẹ́ rẹ̀ lásìkò tí wọ́n ṣe ìbálòpọ̀. Ìròyìn ilẹ̀ òkèrè: Ọba Charles orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ló ti fi èròǹgbà rẹ̀ hàn nípa kíkọminú nípa ti ìṣèjọba Bìrìtìkó èyí tó ti wáyé sẹ́yìn ní àwọn ilẹ̀ adúláwọ̀. Lákòótán, ìròyìn eré ìdárayá: àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀, CAF, ló ti fi ọjọ́rú òní fi orúkọ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà léde gẹ́gẹ́ bí ẹni tí ó yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa àti àwọn ètò wa wò lọ́lọ́kan-ò-jọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àgbáyé náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí lórúkọ tèmi. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu ló ti ṣe ìkìlọ̀ fún àwọn alákòóso rẹ̀ wípé wọn yóò tẹsẹ̀ dúró níbi ojúṣe wọn, ìyẹn tí wọ́n bá ṣe dáadáa sí níbàámu ètò àgbéyẹ̀wò tí wọ́n bá ṣe fún wọn. Ààrẹ Tinubu, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí lásìkò tó ṣe ìfilọ́lẹ̀ ìpàdé kan tó wà fún àwọn alákòóso, àwọn olùrànlọ́wọ́ pàtàkì sí ààrẹ, àwọn akọ̀wé ìjọba àti àwọn òṣìṣẹ́ ìjọba tó wáyé ní ìlú Àbújá, pé tí wọ́n bá ṣe dáadáa, pé kò yẹ kí wọ́n máa bẹ̀rù láti tẹ̀síwájú nípa ti ojúṣe wọn bó ti yẹ, àti wípé àwọn yóò máa ṣe ìgbáradì àti àgbéyẹ̀wò fún gbogbo àwọn alákòóso wọ̀nyí láìpẹ́. Ó wá sọ di mímọ̀ sí iwájú pé ẹni tí kò bá ṣe dáadáa láàrin àwọn alákòóso rẹ̀ ni kó máa gbáradì láti fi ìṣèjọba rẹ̀ sílẹ̀. Tinubu, ẹni tó sọ síwájú pé bí wọ́n bá ṣe ṣe sí ni wọ́n ṣe máa gbé wọn yẹ̀wò sí, àti pé pàtàkì fífi ọwọ́ sowọ́pọ̀ ló lè mú kí orílẹ̀-èdè Nàìjíríà ṣe àṣeyọrí. Bákan náà, ìgbésẹ̀ náà yóò mú ìfọ̀kànbalẹ̀ wá lórí ìṣèjọba àwarawa lórílẹ̀-èdè Nàìjíríà. Àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú ní ìṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà, EFCC, ló ti rí ọwọ́ tó àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ Yunifásitì, Ilé Ifẹ̀, ìpínlẹ̀ Ọ̀ṣun, tí iye wọn tó 70, àwọn tí wọ́n lọ kó níbi ilé ìtura tó wà ní ìta ilé ẹ̀kọ́ gíga náà. Ìròyìn sọ di mímọ̀ pé ìṣẹ̀lẹ̀ náà ló wáyé ní òwúrọ̀ ọjọ́rú níbi aago 2 òru, nígbà tí àjọ EFCC gúnlẹ̀ sí ilé ìtura tó wà ní Odùduwà Estate láti fi ọwọ́ òfin gbé gbogbo àwọn akẹ́kọ̀ọ́ náà, nígbà tí wọn kò fi ìdí ìgbésẹ̀ ìkọlù náà léde. Bákan náà ni ààrẹ fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́, Abbas Ojo, fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ pé àkọsílẹ̀ 72 akẹ́kọ̀ọ́ ni wọ́n ti fi ọwọ́ òfin gbé lọ. Aṣojú fún àjọ EFCC ẹ̀ka ti ìlú Ìbàdàn, Olúmídé, sọ di mímọ̀ fún àwọn ènìyàn wípé àwọn yóò máa jábọ̀ fún àwọn ará ìlú nípa ti ìṣẹ̀lẹ̀ náà láìpẹ́, àti pé ọ̀pọ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀, ẹ̀rọ laptop àti ọkọ̀ ńláńlá ni àwọn rí gbà padà láti ọwọ́ àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí gbogbo. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi ọjọ́rú òní fi ọwọ́ òfin gbé ẹni tí ń ṣe ààrẹ fún àgbáríjọ àwọn òṣìṣẹ́ NLC lórílẹ̀-èdè Nàìjíríà, Joe Ajaero, ní ìlú Owerri, ìpínlẹ̀ Imo, ẹni tí wọ́n ti gbé lọ síbi tí ẹnikẹ́ni kò mọ̀ báyìí. Ṣáájú ní àgbáríjọ àwọn òṣìṣẹ́ NLC ló ti ṣe ìlérí láti gùnlé Ìyanṣẹ́lódì ní ìpínlẹ̀ Imo bẹ̀rẹ̀ láti ọjọ́ 1 oṣù yìí. Bákan náà, lọ́jọ́ Àìkú Sunday tó kọjá ní Ajaero ti fi ẹ̀sùn kan ìjọba ìpínlẹ̀ Imo wípé wọ́n tàpá sí ẹ̀tọ́ àwọn òṣìṣẹ́ orílẹ̀-èdè Nàìjíríà ní ìpínlẹ̀ náà. Bákan náà ló fi ẹ̀sùn kan gómìnà Hope Uzodinma pé ó fi ojú di ìgbé ayé ìrọ̀rùn àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Imo. Ààrẹ NLC Joe Ajaero sọ di mímọ̀ pé gómìnà Hope Uzodinma ló ti kọ̀ láti san owó òṣìṣẹ́ tó kéré jù fún àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ Imo. Iléeṣẹ́ ọlọ́pàá ló ti rí ọwọ́ tó arákùnrin kan tó jẹ́ gẹrígẹrí ní ìlú Ìlọrin, ìpínlẹ̀ Kwara, látàrí bí arábìnrin kan ṣe kú sábẹ́ rẹ̀ lásìkò ìwà ìbálòpọ̀ lọ́jọ́ Ajé. Iléeṣẹ́ ọlọ́pàá ló fi ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí ọ̀rọ̀ náà láti mọ ohun tó ṣe okùnfà ikú arábìnrin náà lásìkò ìbálòpọ̀ pẹ̀lú ọ̀rẹ́kùnrin rẹ̀ ní ilé ìtura kan tó wà ní ìlú Ìlọrin. Ìròyìn sọ di mímọ̀ pé ọkùnrin náà ló gbé oògùn olóró lura pẹ̀lú èròǹgbà láti tẹ́ ọ̀rẹ́bìnrin rẹ̀ lọ́rùn nípa ti ìbálòpọ̀ kí ìṣẹ̀lẹ̀ náà tó wáyé, àti pé wọ́n sọ di mímọ̀ pé lásìkò ìṣẹ̀lẹ̀ náà ni ọ̀rẹ́bìnrin yìí ló ti sinmi, èyí tí ó fi gba ibẹ̀ sọdá sí àjùlé ọ̀run. Lẹ́yìn náà ni ọ̀rẹ́kùnrin náà ké gbàjarè síta kí wọ́n tó ṣe ìrànlọ́wọ́ fún obìnrin náà lọ sí ilé ìwòsàn níbi tí wọ́n ti fi ìdí ikú rẹ̀ múlẹ̀. Ìròyìn ilẹ̀ òkèrè: Ọba Charles orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ló ti fi èròǹgbà rẹ̀ hàn nípa kíkọminú nípa ti ìṣèjọba orílẹ̀-èdè Bìrìtìkó tó ti wáyé sẹ́yìn, níbàámu bó ṣe kábàámọ̀ nípa ti àwọn ìwà ìdàlúrú lásìkò ìṣèjọba kòlóníà, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ lásìkò tó ṣe àbẹ̀wò sí orílẹ̀-èdè Kenya, àti pé ó ní kò sí àwáwí kan fún ìwà kò tọ́ tó ti wáyé kọjá ní apá ìlà oòrùn ilẹ̀ adúláwọ̀. Ọba Charles, ẹni tó mẹ́nuba ọ̀rọ̀ yìí níbi ayẹyẹ àpèjẹ tó wáyé ní ìlú Nairobi, orílẹ̀-èdè Kenya lọ́jọ́ Ìṣẹ́gun, níbẹ̀ ló ti sọ fún ààrẹ orílẹ̀-èdè Kenya pé ìtàn àkọsílẹ̀ kan tí àwọn jọ pín pọ̀ ló ti kó àwọn ènìyàn orílẹ̀-èdè méjì náà mọ́ra, torí náà ó yẹ kí àwọn bu ọlá fún ìbáṣepọ̀ náà. Bákan náà, àwọn kò gbọdọ̀ gbàgbé àwọn ìgbà ìṣòro tí àwọn ti là kọjá sẹ́yìn papọ̀. Ọba Charles ní pípadà rẹ̀ sórílẹ̀-èdè Kenya ló jẹ́ ohun pàtàkì ńlá fún àwọn. Bákan náà ló tún jẹ́ àǹfààní ńlá láti ní ìmọ̀ sí nípa ti àwọn ohun tí ó ti ṣẹlẹ̀ sẹ́yìn ní ilẹ̀ adúláwọ̀. Lákòótán, ìròyìn eré ìdárayá: àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ CAF ló ti fi ọjọ́rú òní fi orúkọ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Egypt Mohamed Salah àti àwọn agbábọ́ọ̀lù 27 léde gẹ́gẹ́ bí àwọn agbábọ́ọ̀lù tó yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ ti ọdún 2023, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe kéde rẹ̀ pé ayẹyẹ náà ló máa wáyé lọ́jọ́ 11 oṣù kejìlá ọdún 2023 ní ìlú kan lórílẹ̀-èdè Morocco. Fún ìgbà àkọ́kọ́, àjọ CAF ṣe ìfilọ́lẹ̀ àmì ẹ̀yẹ fún àwọn aṣọ́lé goalkeeper lọ́kùnrin àti lóbìnrin, ìgbésẹ̀ tó wáyé láti dé ìgbìyànjú àwọn aṣọ́lé ládé ní ilẹ̀ adúláwọ̀. Bákan náà ni àjọ CAF sọ di mímọ̀ pé ẹni tó bá rí ìbò tó pọ̀ jù gbà láàrin àwọn agbábọ́ọ̀lù náà ni àwọn yóò gbé àmì ẹ̀yẹ náà fún lóṣù tó ń bọ̀. Lákòótán, àjọ CAF ní àwọn yóò máa kéde orúkọ àwọn agbábọ́ọ̀lù obìnrin tí wọ́n yẹ fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù obìnrin tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ láìpẹ́. Bí ẹ kò bá gbàgbé, Asisat Oshoala ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ló gba àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀ lọ́dún tó kọjá. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ gbọ́ kókó inú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti sọ di mímọ̀ fún àwọn alákòóso rẹ̀ wípé tí wọ́n bá ṣe dáadáa, wọn yóò tẹsẹ̀ dúró nípa ti ojúṣe wọn lórílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà ló ti fi ọjọ́rú òní fi ọwọ́ òfin gbé ẹni tí ń ṣe ààrẹ fún àgbáríjọ àwọn òṣìṣẹ́ lórílẹ̀-èdè Nàìjíríà. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara ni wọ́n ti rí ọwọ́ tó arákùnrin kan tó jẹ́ gẹrígẹrí, ẹni tí ọ̀rẹ́bìnrin rẹ̀ kú sí abẹ́ rẹ̀ lásìkò ìbálòpọ̀.
Bákan náà ni àjọ tó ń rí sí ẹni bá ṣe owó ìlú níṣekúṣe lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti fi ọwọ́ òfin gbé àgbáríjọ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀ṣun. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèrè, Ọba Charles ti orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì ló ti fi èròǹgbà rẹ̀ hàn nípa kíkọminú nípa ti ìṣèjọba orílẹ̀-èdè Bìrìtìkó tó ti wáyé sẹ́yìn ní ilẹ̀ adúláwọ̀. Lákòótán, ìròyìn eré ìdárayá. Àjọ tó ń rí sí bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá ní ilẹ̀ adúláwọ̀ ló ti fi ọjọ́rú òní fi orúkọ agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Victor Osimhen kó wọ́n ti fi orúkọ rẹ̀ pọ̀ mọ́ àwọn agbábọ́ọ̀lù mìíràn tí wọ́n yege fún àmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dára jù ní ilẹ̀ adúláwọ̀. Bí yóò ti mọ rèé fún ìròyìn àgbáyé láti ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV là ń jẹ́ lórí YouTube. Ẹ má gbàgbé láti subscribe láti máa rí àwọn ìròyìn wa wò àti àwọn ètò wa wò lọ́lọ́kan òjọ̀kan bí a bá ṣe múlẹ̀. Bákan náà, àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àgbáyé wá sí etí ìgbọ̀nyín. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá o. Ire ire kàbìtì.